My husband cannot say I should come and pay school fees with him. It's not done. My money is my money. His money is for all of us. He has to provide everything we need.
And this is according to Islam.
That is what Islam says. My parents catered for me. They fed me. They housed me. So you should be able to give me same. In fact, Islamically, you are supposed to marry, you are encouraged to marry within the same status. Because you can't pick a child from Banana Island and take her to my Agege. Oh, no, yeah. How will she survive? You can't pick a child that has grown with having maids and chefs and everybody around to asking her to come and do her laundry by herself or ask her to come and start washing your clothes because you are the man. No.
You see, this is one of the reasons you men have to come together. You need to come together to form alliance. Okay, come together to form a group or organization whereby àwọn èèyàn á gbọ́ yín. Àwọn obìnrin ní Office of the kìnnì kan Defender, kìnnì kan charity, kìnnì kan kìnnì kan. Because I don't know why a woman will come out to be saying this. Pé my money is my money, the man's money is our money. Who says who? This is not practicable. It is not applicable in Nigeria. Èyí tó ń sọ pé Islam sọ yìí, Islam is not economy. Islam is not your man's pocket. Inú Quran tẹ tó sọ pé o ti rí, tóbìnrin lòun ti rí, kò sí Adékúnlé nínú Quran, kò sí Àjọkẹ́ nínú Quran. I am not saying a man should not be responsible, but a man has to cut his coat according to his cloth ni, not the size. You cannot compare the way Seyi Tinubu will handle his woman to the way a common man on the street will handle ìyàwó ẹ̀. Ṣèyí Tinubu has surplus. Àwọn ọmọ Elumelu, àwọn ọmọ Ọ̀tẹ́dọ́lá, wọ́n ní surplus. Wọ́n lè decide láti sọ pé okay, the woman, they don't even want kobo, a woman's kobo. But ẹni tó jẹ́ wípé 30, ó ń ṣiṣẹ́ 30 days ló fi make one pay. And let me tell you, most of these men tó make it, àwọn the likes of Ṣèyí Ọ̀tẹ́dọ́lá, Elumelu, Rasheed Ọkọya, tó bá jẹ́ pé ìsìn ni, bí àwọn owó tí wọ́n ṣe, òwò tó ń ṣe nígbà yẹn, tó fi ṣòwò, tó ń jòwò, tó ń ṣòwò, tó ń jèrè, tó bòdèrè pàdé, wọ́n lè má rí ṣe nísìnyí because economy harsh nísìnyí, ó bad. This is not the time to preach this kind of sermon wípé ọkùnrin, my money is my money, the man's money. That is what Islam says. Islam is not a man's it's not his, it's not a man's pocket. Islam is not economy. Islam yẹn, wọ́n sọ ní Saudi ló wà fún, because ní Saudi àwọn obìnrin wọn ò kì í ṣiṣẹ́. Ibì kan tiẹ̀ wà tẹ́ pé àwọn obìnrin wọn ṣẹ̀gbà kan máa wa mọ́tò ni. Àwọn obìnrin wọn ò kì í ṣiṣẹ́. Àwọn ọkùnrin wọn gan, iṣẹ́ táwa ń ṣe yìí, tí iṣẹ́ ilé nǹkan kan, àwọn ọkùnrin wọn ò kì í ṣe. Àwọn foreigners ló máa wá ń bá wọn ṣe nítorí pé economy wọn da, ìlú wọn da, gbogbo nǹkan cheap, gbogbo nǹkan wà okay. A woman can live there and say, "Okay, a man, my money is my money," kìnìkan kìnìkan. Not in Nigeria, not in Africa, tó jẹ́ wípé ẹ nísìnyí gan, hardly lẹ máa fi rí ẹni tó sọ pé òun live in luxury nísìnyí tí ò ní tẹ́ nídìí. Kò sí ẹni, hardly lẹ máa fi rí ẹni tó ń ṣe legit iṣẹ́ tó wà legit nísìnyí tó kàn máa wà reckless, tó máa náwó, tó máa ní 100% tó fẹ́ gbé, òun fẹ́ gbé responsibility obìnrin. Majority àwọn tó ní owó gidi ní ọ̀tẹ̀ yìí, tí wọ́n wà flamboyant, tó ń live luxurious life, kíní lifestyle, majority wọn ló ń tẹ́ iṣẹ́ wọn nídìí. Ẹni tó bá pàdé KC Luxury nsìn pẹ̀lú ìyàwó ẹ̀, common woman ama just an ordinary woman on the street, á fẹ́ máa compare ìyàwó òun obìnrin ọkọ ẹ̀ pẹ̀lú KC Luxury, láì mọ̀ pé ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ títí kọ́ra. Àwọn ọmọ olórin yẹn, hardly lè máa fi rí kankan nínú wọn, ìkankan nínú wọn sì ń tẹ̀ nídìí pẹ̀lú drug. So ọkùnrin tó ń ṣiṣẹ́ 9 to 5 àbí tó ń ṣe business tẹ́ pé òun nìkan ló start small, tẹ wá tí obìnrin wá sọ pé your money is my your money, my money, your money is our money, my money is my money, ó fẹ́ bà yí ọkùnrin yẹn jẹ́ ni. Ẹ fẹ́ pa kán kúkú òjijì ni. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń kú, nítorí ẹ̀ ni wọ́n ṣe kí ń tọ́jọ́, nítorí ẹ̀ ni wọ́n ṣe ń ṣàìsàn, because ẹ ti believe pé wọ́n láti kú ṣáájú yín. A woman that has this mentality, kó lọ marry ní Saudi, kó lọ marry ní Jerusalem, not in Africa. Ìgbà Jerusalem, ọgbà Édẹ́nì tí wọ́n ti já èso apple, ṣé Nàìjíríà ló wà? Ṣé Nàìjíríà ní Kánà ilẹ̀ Gálílì wà ní Gálílì wà? Ṣé Nàìjíríà ní Nazareth wà? Ibi ṣé nǹkan tí Jésù ṣe gan bọ́n ṣe ní pé ó mú kẹ́tẹ́kẹ́tẹ́, ṣé èèyàn lè lọ sí Abẹ́òkúta kó fẹ́ gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọnú chọ́ọ̀chì kan, kó mú kẹ́tẹ́kẹ́tẹ́ oníkẹ́tẹ́kẹ́tẹ́? Kò ní lè ṣe, nítorí pé ojú àwọn èèyàn le, wọ́n á ti fẹ́ẹ́ lu ẹni ẹlẹ́ni tọ́kọ́ tó mọ̀ pé Jésù Olùgbàlà ni.
But ibi tí Jésù ti ṣe, ṣé Nàìjíríà ló wà? Ibi tí Muhammed ti ja jihad, ṣé Nàìjíríà ló wà? Nàìjíríà kọ́ ló wà. Ẹ lè máa fi ọ̀rọ̀ Quran àbí ọ̀rọ̀ Bíbélì kẹ́ ẹ máa fi ṣe economy tí epo ti di 1,400, kẹ́ ẹ máa fi ṣe economy tó jẹ́ wípé iṣu ò ṣeé rà, àwọn èèyàn ò lè jẹyin. Ẹ wá máa ní ẹ̀ẹ́dẹ̀ lè máa fi lifestyle Ṣèyí Tinubu àfi lifestyle ọmọ ìlú mélòó àbí Ọ̀tẹ̀dọ́là àbọ̀mọ Kọ́ya, ẹ lè fi wé lifestyle tí common man tó ń ṣiṣẹ́ owó ẹ̀, tó ń làágùn kó tó rówó. Lè máa sọ pé òun nìkan ni kó gbé. Obìnrin máa sọ pé my money is my money, his money is our money. Ṣé ìyá ẹ ló bí ni? Ṣé wọ́n jọ bí yín ni? Ṣé ayé tí obìnrin nìkan ló yẹ kí ọkùnrin wà ní? If a man has surplus, fine, you can do whatever you want to do with your wife, with your family. But a man that is struggling needs, òun náà need the support from the woman, especially tí obìnrin bá ń ṣiṣẹ́. Ṣé kọkùnrin má láforí kọ́ má lájẹṣẹ́kù ni? Ṣé nílé ayé ọkùnrin? Because the way tí obìnrin ṣe ń sọ̀rọ̀ ń bì, ṣe lẹ́yìn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹrú lọkùnrin wálé ayé wá ṣe. Ẹ̀ ń ṣe bíi pé ẹrú. A woman will not say that to my son, because I didn't say it to anybody, to any man. I've never said such before. I'd never me sorry pé your money is my money, kìnnìkan kìnnìkan. Èmi o, èmi máa ń support, mo máa ń support la la ní mo máa ń sọ mo máa wo support system ni mo jẹ́. Bí mi bá tiẹ̀ gba kọ́bọ̀ lọ, bí bá fún ẹ lówó, mi ò ní ní ẹ lára. Mi ní sọ pé dandan dandan kò ṣe fún mi. Nǹkan tí n bá mọ̀ pé mo lè ṣe, mo lè ṣe. So kò sọ́gbọ́n, ọmọ mi máa lówó, máa lù ó, máa la, á ṣe nǹkan tó yẹ kó ṣe bọ̀. Kò ń ṣe pé bíyá kí ọkùnrin, obìnrin kan wá jókòó kó wá máa sọ fún ọmọ mi ọkùnrin wípé your money is my money is my money, your money is. Ẹ máa support ara yín ni. Tó bá ní tí gbogbo abiyamọ ń gbàdúrà kọmọ wa ni, tó bá ní kọjá kínní ẹjọ́ ṣe. Even gan tọkùnrin bá ní gan tí wo obìnrin ní, ìgbà míì wà tó yẹ kó wà fún ní allowance kó ṣe fún àwọn tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó, because àwọn nǹkan míì ò lè ṣe fúnra ẹ̀. Kí ló dé ta fi fẹ́ mú wọn lẹ́rú? Ta máa sọ pé that is what Islam say. Islam is not economy o. It's not a man's pocket o. No, kò mọ nǹkan tó wà nínú àpò. Islam kan ló máa sọ bí ọkùnrin ṣe máa ṣiṣẹ́, bó ṣe máa struggle o. Iṣẹ́ tó bá wà lọkùnrin máa ṣe o. Bible kò sí, Bible kan ló ń ka budget o. Ọ̀rọ̀ inú Bíbélì kan ni wọ́n máa fi ka budget. Ọ̀rọ̀ inú Bíbélì kan ló máa fi plan economy country o. No. So gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, as long as ẹ̀ bá ti rí Jọkẹ́, Bùnmi, Táyọ̀ nínú Bíbélì, as long as ẹ̀ bá ti rí Kúnlé Báyọ̀ nínú Quran, ẹ lè fi ọ̀rọ̀ inú Bíbélì àbọ̀rọ̀ inú Quran sọ, àfi tí Olódùmarè bá dúró fúnra ẹ̀ báyìí tó ń sọ jáde lẹ́nu tá à ń gbọ́. Ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ fàyàtì ni. Tí Ọlọ́run bá máa sọrú ẹ̀ jáde lẹ́nu, á empower ọkùnrin débi wípé kò ní fi kinní yẹn ní lára. Tó bá yẹ pé lóòótọ́ Ọlọ́run ló sọ, ó máa empower ọkùnrin yẹn, á make everything comfortable fọkùnrin yẹn pé kò ní ní lára láti ṣe. Gbogbo nǹkan tẹ̀ ń sọ, ọkùnrin mélòó ni ò ní lára láti dá bùkátà gbé nínú ilé? Obìnrin tó bá ní irú mentality, kó lọ sí Saudi lọ marry, kó lọ sí Jerusalem kó lọ fọkọ. Obìnrin tó bá ti ní irú mentality, your money is your money, my money is our money, go to Saudi, go and settle down, go and marry Arab. Lọ sí Jerusalem lọ fẹ́ àwọn Pope. Ẹ má wá sí Nàìjíríà, ẹ má máa wá máa sọ̀rọ̀ àwọn nǹkan báyìí fún àwọn obìnrin tí wọ́n ń dìde sí. Nǹkan tí ilé fi ń dàrú nìyẹn, because when a woman goes to marriage with this mentality, Ọlọ́run má jẹ́ kí marriage yẹn dàrú, torí gbogbo èèyàn kan ló máa fọ́mọ Ọ̀tẹ́dọ́lá. Yes, I do agree, marry according to your class, but class olówó mélòó lolówó fẹ́ olówó rí? Olówó mélòó ló wà láwùjọ? Most people, middle class or lower class ni wọ́n. So middle class yẹn, ṣé wọn ò ní help ara wọn ni? Ṣé lower class wọn ò ní help ara wọn ni? Àbí low class dẹ̀ pé ṣé wọn ò ní help ara wọn ni? Ẹ lọ marry ní Saudi àbí kẹ́ lọ marry ní Jerusalem. Ẹ má gbélé wá sí, because eléyìí ń da lérú. Ọkùnrin tó bá jókòó lórí irú preaching yìí pé because you want people to see you as a responsible man, you want to be pé kinní kan kinní kan, I want to be in charge of my home, ó máa kúkú òjijì ni tó o bá fọpọlọ ṣe. Ẹ káàárọ̀.